Onítẹ̀síwájú tí a mọ̀ sí rédíò ní Sókótó.
My name is Daria David.
My name is Moturayo Akande.
Mo fẹ́ sáré sọ fún wa nípa Turning Point. Tá a bá ń gbọ́ nípa Turning Point, ohun tí a ti ń ṣe ní oṣooṣù tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí a wòye pé ó yẹ kí a jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ jẹ́ alábàápín nínú rẹ̀, ó ní a sọ di ohun tí à ń ṣe ní ọdọọdún.
And as we all know, we will be having our 20th Turning Point Convention this year, 2001. As it has always been, every year has been a new dimensions of God's revelations, God's manifestations in His people's life over the years.
Tí ọdún yìí náà ló ti dé yìí, mo rọ̀ yín, mo rọ̀ gbogbo ará, mo rọ̀ gbogbo àwọn tí ń gbọ́ mi pé kẹ́ wá darapọ̀ mọ́ wa, kẹ́ wá rí bí Olúwa ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ ní àárín wa.
This year's convention is going to open up heaven in which men will come to know Him much more better. There will be men be drawn to God closer, men understanding God closer, and men encountering God in a new way, not an experience that after the program it has ended, but a lifetime experience for everyone that is to come and partake. And I believe God has prepared so many of His vessels for this special assignment to bring men closer, more to God, men getting to know God better, and men taking their place wherever God has actually ordained for each one of them to occupy in this end time.
I want to use this medium to invite you to Turning Point 2021, which will be coming up from the 10th to 16th of May. The Lord bless you.